Number one, èmi náà wá ní ìbéèrè fún yín. Ta ni bàbá tó bí Muhammadu? Ta ni bàbá tó bí Muhammadu? Ẹ farabalẹ̀.
Abdullahi ni.
Ìtàn tá a kà, ẹ máa dà ẹ farabalẹ̀. Ẹ fún mi ní ẹ̀rí ìwé tẹ́ ẹ ti kà á tó sọ wípé Abdullahi ló bí Muhammadu fún wa.
Ṣé bí ìwé ìtàn nìyẹn, sírọ̀ náà ń pè é, yín ò lè sínú Kùránì.
Ó kẹ́ mú ẹ sọ ibi tó wà fún wa kẹ́ka fún wa fẹ́ mọ̀ lálẹ́.
Orúkọ ìyá ẹ̀kọ́ sínú Kùránì. Sírọ̀ ní, ìtàn ni.
Ẹ mú ibi tó wà jáde fún wa náà, ẹ sọ sírọ̀ tó wà kàkà lálẹ́ yìí, a fẹ́ mọ̀.
Ìwọ ni kò lọ kà yẹn náà, mi prepare fún yẹn.
Ok, ẹ ṣe sùúrù.
Yẹn lákọ́ la bá wà.
Ẹ farabalẹ̀.
Yẹn kọ́ la bá wà.
Now, no, àwọn la ó pẹ̀lú tàbá wa now nínú kitab Altabakat Alkabir, nígbà tí mo ń ka ìtàn genealogy Muhammadu, wọ́n ní Abdullahi àti Abdulmutalibi bàbá rẹ̀, wọ́n jọ wọ́n mú Abdullahi lọ kó fẹ́ lọ ṣe wedding lọ́jọ́ náà.
Pẹ̀lú.
Abdulmutalibi náà wá rí obìnrin tó like ń bẹ̀. Abdullahi fẹ́ Amina, Abdulmutalibi ìyẹn fẹ́ Halal.
Ẹ jọ kí ni Topic alálẹ̀ yìí náà bí wọ́n sì dábàá ẹ̀kọ́ la bá wà náà.
Ẹ Síbẹ̀ yìí náà ti sọ̀rọ̀ nípa Isa látà àti Jésù, ẹ jẹ́ ká náà béèrè tiwa náà lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ gidi là ń bá lọ, ọ̀rọ̀ gidi là ń bá lọ.
Ẹ farabalẹ̀, yín náà máa dáhùn tí yín náà.
Sọ̀rọ̀ Isa. No, you don't have to take us out of this context.
Sẹ́rù ń bá yín àti dáhùn ẹni tó bí Muhammadu ni?
Iṣẹ́ ìjẹta bá nìyẹn ní MC Lagos sọ̀rọ̀ náà. Ah, Mi ò ní táyì.
Ẹ jọ torí tọ́lọ́ ẹ̀yin náà.
Baba Ustaz, Baba Ustaz, ṣẹ́rí.
Ó yẹ kí mi ò ní more time this to 12.
We have general talk.
Baba Ustaz,
And the topic general talk.
A ní topic náà.
Ẹ ní sùúrù sà.
Irọ́ ni ẹ̀rọ ànítọ́ ànítọ́bì ànítọ́bì ànítọ́bì.
Ẹ ní sùúrù sà.
Wọn fẹ́ dáhùn ẹni tó bí Muhammadu nìyẹn o. Wọn fẹ́ dáhùn ẹni tó bí Muhammadu nìyẹn o.
Ó ní tí mo bá tí mo gbọ́ mo wọlé.
Wọn fẹ́ dáhùn ẹni tó bí Muhammadu nìyẹn o, ṣẹ́ tí rí wọn o.
Dáhùn lówó ẹlẹ́fẹ̀ẹ́ dáhùn.
Tó bá rúnú àlóyún kó pàdé mi ń gbòòrò náà, ṣé mo challenge ẹ̀ kó pàdé mi ń gbòòrò.
Ẹ dá wa lóhùn bíbá ẹ lálẹ́ ẹ dá wa lóhùn bíbá ẹ lálẹ́.
Àwọn TikToker. Ẹ má sọ Ó yẹ kó tóbi kí mi ò kí máa sọ TikTok.
Ẹ má dodge question yẹn. Ẹ má dodge question yẹn.
Èmi ò ní dá lóhùn.
Ẹ jẹ́ kí ẹ dá wa lóhùn bíbá ẹ.
MC Lagos mo respect.
Ustaz, ẹ má sá lọ o, ẹ farabalẹ̀. Ustaz, ẹ má sá lọ, ẹ farabalẹ̀, jẹ́ kó délẹ̀.
Àwọn boys máa dá ẹ lóhùn, ẹ̀mí ò ń dá ẹ lóhùn pé kò mọ̀ mí náà.
Ẹ jẹ́ kí n béèrè mi kẹ́ ẹ dá wa lóhùn question yẹn, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó béèrè.
Síbẹ̀ náà ti béèrè nípa Jésù látàárọ̀.
Based on interview àǹbí lálẹ́ yìí ni o.
Ẹ jẹ́ kó béèrè náà, tẹ́ bá dẹ̀ fẹ́ dáhùn, that's fine. Ẹ jọ, ẹ fọ ẹ wọ.
Ẹ̀hẹ́, ẹ ṣe.
Ẹ náà.
Because gbogbo aláwa ń bì nígbà tí wọ́n béèrè nípa genealogy tọ́ní ilé tí Lùkù kọ ò dáa, kò rí báyìí, so àgbà kùdọ̀ fẹ́ béèrè tí Muhammadu kò díjà, so ẹ jẹ́ ká béèrè tí Muhammadu náà. So ẹ ṣe púpọ̀, thank you so much. Now, wọ́n nígbà tí àwọn méjèèjì jọ lọ, wọ́n fẹ́ Àmìnà fún Abdullahi. Abdulmutalibi náà rí halal, òun náà sọ pé òun fẹ́ fẹ́, wọ́n ṣègbéyàwó papọ̀ lórí ìjókòó. Àṣà wọn ni pé wọ́n á wà pẹ̀lú obìnrin yẹn fọ́jọ́ 3, wọ́n dẹ̀ wọlé tọ̀. Ìwé yín dẹ̀ gbé wá fún wa pé ńgbà tó wọlé tọ̀ ìyàwó wọn, Abdullahi jáde lọ, ó lọ sí òwò. Láàrin oṣù 6, oṣù 3 sóṣù 6, Abdullahi kú. Bàbá yìí náà ti wọlé tọ̀ ìyàwó ẹ̀, wọ́n wá bímọ, wọ́n bí Hamza. Hamza tí wá wà lọ́mọ ọdún 4 kí Amina tó bímọ. Kì í ṣe pé bóyá Abdullahi wà láyé o tọ́ wọ́n ní ìdádúró ọmọ o. Abdullahi ti kú lẹ́yìn oṣù 6 tí wọ́n ṣe ìgbéyàwó o. Hamza tí bàbá bàbá ẹ̀ wá bí, tí Abdulmutalib wá bí yẹn ti wà lọ́mọ ọdún 4 kọ́tùsẹ̀ tó wá bí Muhammadu. Ibo lámìnà ti rí oyún tó fi bí Muhammadu? Ẹ fún wa lẹ́rìí ẹ̀ lálẹ́ yìí.
Lọ́bẹ̀ lọ́wọ́ gọ́gù yẹn kó ń bá wa ẹbẹ̀rẹ̀ ẹbẹ̀rẹ̀ mi.
Ẹ̀sìn rè lọ.
Ẹjọ́, ẹjọ́, Ẹjọ́.
Ẹ̀sìn rè o. Ẹ̀sìn sàlámù rè o. Ẹ̀sìn kíkó ìsìlámù o.
Jesus is Lord. Jesus is Lord.
Ẹ̀sìn.
The main actor in Islam. Ẹ mọ bàbá tó bí. Ah, wàhálà dé, wàhálà dé, wàhálà dé.
Ẹ gbàgbé ẹ, wọ́n ti yẹn kọ́ làwọn bá wa.
Ẹ jẹ́ káwa náà dá sí nǹkan.
Ẹ má mú guest mi sọ̀rọ̀.
Ọmọ
Ẹ jọ ẹ.